Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjírí bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a tún rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Láyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tàná ò níjọ tẹ̀ní o, tẹ̀ní ò níjọ tàná, nítorí àtúntò kó wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú pẹ̀lú kókó àkọ́kọ́ tí mo ti ṣetán láti mú wá sí etí ìgbọ́yín. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Òkèlè àkọ́bù mi láàárọ̀ òní, òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí àwọn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà tí Trump tí wọ́n fi ránṣẹ́ sí orílẹ̀-èdè Nàìjíríà o. Ọ̀rọ̀ wo tún rèé? Ẹ gbọ́ nílẹ̀kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ní ó mà ti yọrí sí ibi tí wọn kò fẹ́. Àwọn tí wọ́n kọ̀wé fi ipò sílẹ̀ nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní àwọn bíi mẹ́ta báyìí nìkan ti ṣe o. Ibo nìkan ti ṣe wọ́n? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. A lè fún ọ láàyè láti ṣe àwọn nǹkan kan sí El-Rufai. Ẹgbẹ́ àjọ ICPC ni wọ́n ti dá àwọn ADC lóhùn lórí ọ̀rọ̀ El-Rufai. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní ṣe fẹ́ gbọ́ ìwakùsà lọ́nà àìtọ́ àti àṣìlò oògùn, drug abuse, òun ló ń bu omi rin àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ ní àwọn apá kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló sọ ọ́? Kí lọ rí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ o ní pé àwọn ènìyàn kan ni wọn yóò máa jẹ àǹfààní owó kan lóṣooṣù gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe ti ṣe àgbékalẹ̀ rẹ̀. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá wo nǹkan tí àwọn ọba aládé èyí tí wọ́n ṣe sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027. Ẹ gbọ́ gbogbo ẹ̀ náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ti padà sọ̀rọ̀ o, ohun tí wọ́n fẹ́ àwọn agbésùmọ̀mí, wọ́n ti padà sọ̀rọ̀ o nípa ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ikú dóró o, ọba aládé kan ló ti jáde kúrò láyé o, tó fi di wípé ẹnìkan gbòógì wọn ń kẹ́dùn rẹ̀ lásìkò yìí. Ẹ̀gbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ó ní òun fún ní nǹkan lò ní o, akẹ́kọ̀ọ́ tó fẹ́ jókòó ṣe ètò ìdánwò WAEC tí ẹnìkan ti gbé tó sì ṣekú pa. Gbogbo ẹ̀ lẹ́gbọ́n lè ní kò ní dọ̀la. Ẹ jẹ́ ká lọ sókè lọ́wọ́n, tá a bá dé káwa máa mú àwọn ènìyàn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ́ọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn Ọ̀kẹ́ ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tá a wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ètí tó bá gbọ́ àlọ́, ó ti dandan kó gbọ́ àbọ̀. Ẹ.
Má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn òun náà rèé lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀já máa mú wá sí etí ìgbọ̀nyín. Ìròyìn àkọ́kọ́ ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n fi àná òde yìí ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ènìyàn kan tí wọ́n fẹ́ fi orúkọ sílẹ̀ láti gba ìwé kan. Wọ́n sì ti sọ dímọ̀ pé ẹ wò ó, ẹ̀yin tí ẹ fẹ́ gba green card, ẹ padà sí orílẹ̀-èdè yín láti lọ fi orúkọ sílẹ̀ fún ètò yìí. Gẹ́gẹ́ bí eléyìí ṣe jẹyọ nínú àtẹ̀jáde kan tí ó wáyé láti ọ̀dọ̀ àjọ kan tó ń rí sí ìwọléwọ̀de ní orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti sọ dímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí o, a fẹ́ dá àwọn kankan padà sí gẹ́gẹ́ bí ó yẹ kó ṣe wà ní ìlànà òfin orílẹ̀-èdè Amẹ́ríkà. Zach Kala òun ló sọ dímọ̀ pé eléyìí a tún ṣe ìrànlọ́wọ́ fún àwọn láti mú àdínkù bá àwọn ènìyàn tí wọ́n wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní ọ̀nà àìtọ́. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti fi ránṣẹ́ ní pé gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ ará ilẹ̀ òkèèrè tí wọ́n ń wá àtúnṣe àbí nǹkan kan wá sí orílẹ̀-èdè Amẹ́ríkà, bóyá wọ́n fẹ́ dúró ni o àbí wọ́n wá ṣe àbẹ̀wò fún nǹkan kan ni, wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ fún wọn pé gbogbo yín ẹ padà síbi tẹ́ ẹ ti wá, kẹ́ lọ ṣe ètò ìforúkọsílẹ̀ páálí, ìyẹn green card, èyí tẹ́ ẹ bá fẹ́ láti lè sọ wípé ẹ fẹ́ wá sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí ni àwọn fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ láti àkókò yìí, kí oníkálukú padà lọ sí orílẹ̀-èdè rẹ̀ láti lọ fi orúkọ sílẹ̀ nípa ti eléyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ àwọn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ bákan náà fún àwọn akẹ́kọ̀ọ́, àwọn òṣìṣẹ́ àti àwọn èèyàn tí wọ́n ní ìwé ìrìnnà ìgbafẹ́, tourist visa, ni wọ́n fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí o. Ẹ wò ó, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà láàárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n kọ̀wé fi ipò sílẹ̀ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ wá gbọ́ o, ó ti wá hàn dájúdájú báyìí ní pé gbogbo àwọn ènìyàn tí wọ́n fi ìwé sílẹ̀ wípé àwọn kò ṣe mọ́ gẹ́gẹ́ bí alákòóso nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti lépa ipò gómìnà ní ìpínlẹ̀ tí wọ́n ti ṣẹ̀ wá. Wọ́n ní ẹ wò ó, àwọn méjì péré ni wọ́n rí tíkẹ́ẹ̀tì náà gbà o, nígbà tí àwọn mẹ́ta fi ìdí rẹmi níbi tí wọ́n ti lọ ṣe ètò ìdìbò abẹ́lé ní ìpínlẹ̀ tí wọ́n ti ṣẹ̀ wá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn tí ọ̀rọ̀ kàn, àwọn alákòóso tẹ́lẹ̀ tí ọ̀rọ̀ kàn, Yusuf Tuggar, alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè tó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé òun lọ sí ìpínlẹ̀ Bauchi o láti lọ díje dupò gómìnà, wọn ló fìdí rẹmi ni o. Ẹni tó kàn òun ni alákòóso fún ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ènìyàn, Yusuf Sununu, òun náà kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ ní o láti lọ sí ìpínlẹ̀ Kebbi ní pé òun fẹ́ lọ díje dupò. Wọn ní ńṣe lòun náà ó fìdí rẹmi ní o, ó wó lulẹ̀. Ẹni kẹta la ti rí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Sehidu Akali, òun náà kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ ní o ní pé òun náà fẹ́ díje dupò. Níṣe ni òun náà ṣe bẹ́ẹ̀, ó fìdí rẹmi ní o. Ẹnìkan tí ó kọ̀wé fipò sílẹ̀ láti sọ dímọ̀ pé òun fẹ́ lọ fún ipò aṣojúṣòfin ní ìpínlẹ̀ Abia, òun lòun rí tíkẹ́ẹ̀tì gbà. Wọ́n níṣẹ́ rí Adélábù Adébáyọ̀, òun náà rèé, ó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ ń kóun lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ láti lọ díje dupò gómìnà o. Níṣe ni òun náà ṣe bẹ́ẹ̀, ó fìdí rẹmi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó ti wá di àwọn mẹ́ta báyìí, Adélábù, Alkali àti Tuga, ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn tó kọ̀wé fi ipò sílẹ̀ nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bó ṣe rí fún wọn nìyẹn. Nínú ìwé ìròyìn Vanguard lẹ́ ó ti rí. Ẹ jẹ́ ká lọ sí ibi tí àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìwà àjẹbánu àti ohun tó fi ara pẹ́, ICPC, ni wọ́n ti sọ dímọ̀ pé o àwọn kò lè fún ẹgbẹ́ òṣèlú ADC láàyè láti ṣe àbẹ̀wò sí El-Rufai níbi tí àwọn fi sí. Nínú àròkọ lẹ́tà kan èyí tí wọ́n kọ sí akọ̀wé ẹgbẹ́ náà ní ìlú Àbújá ni wọ́n ti sọ dímọ̀ pé ẹ wo ìbéèrè tẹ́ ń béèrè fún yìí, àwa kò ní láǹfààní láti ṣe ìtẹ́wọ́gbà rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé kò ní sí àyè fún àbẹ̀wò láti ọ̀dọ̀ ẹgbẹ́ òṣèlú ADC.
Eléyìí ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ó lọ ní ìbámu pẹ̀lú ẹjọ́ àti ẹ̀sùn èyí tí wọ́n fi ń kan El-Rufai ní ilé ẹjọ́ gíga, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àlàyé rẹ̀ ní pé ẹni yìí ló sì wà ní ọ̀dọ̀ àwọn, àwọn kò sì ní fi àyè gba nǹkan kan tó lè ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò òṣèlú pẹ̀lú ẹni yìí. Wọ́n ní ilé ẹjọ́ nìkan ló ti fi ààyè gba àwọn mọ̀lẹ́bí rẹ̀, àwọn dókítà rẹ̀ àti àwọn èèyàn tí wọ́n súnmọ́ bí ìṣọ̀nà láti wá máa yọjú sí i. Ṣùgbọ́n ẹ̀yin tí ADC, ẹ má lọ rò ó, àní fún yín láàyè láti wá rí El-Rufai, gómìnà àná. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Daily Post. Ẹ jẹ́ ká lọ sí ibi tí wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìwà àṣìlò oògùn, drug abuse, òun ni ó sì jẹ́ ọ̀kan gbòógì tí ń bá àwọn ọ̀dọ́ fínra tó fi ń dá wàhálà sílẹ̀ ní ìpínlẹ̀ Niger. Wọ́n ní eléyìí ní ẹnìkan sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ lẹ́yìn tí wọ́n ṣe oríṣiríṣi àbẹ̀wò sí àwọn ibì kan tí wọ́n sì fi ọ̀rọ̀ wá àwọn ènìyàn lẹ́nu wò, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wo ohun tá a bá bọ̀ níbi iṣẹ́ òde wa rèé o, a rí i pé ìwà àṣìlò oògùn, ìwà kùsà lọ́nà àìtọ́ àti àwọn nǹkan míì ló pẹ̀lú bí ìjà àti ìwà ọ̀dàlúrú ṣe ń wáyé ní àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Niger ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé ọ̀pọ̀ ìgbà ní ìwà ìdàlúrú ti máa ń wáyé ní ìpínlẹ̀ yìí, kódà ó ń fa àìríṣẹ́, ó ń fa ìṣẹ́. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí bákan náà tó fi mọ́ ohun tí ó jẹ́ àṣìlò oògùn, ìwà ìkùsà lọ́nà àìtọ́ ló ń ṣokùnfà gbogbo àwọn nǹkan tó dàbí ìwà ìdàlúrú ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní apá ìpínlẹ̀ Niger. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹni tí ń ṣe adarí fún àjọ NDLEA ni ó ti wá sọ dímọ̀ pé àwọn ń gbìyànjú láti pé àwọn gbégi dínà gbogbo àwọn nǹkan wọ̀nyí láàrin àwọn ọ̀dọ́. Ọlọ́run fún àwọn ṣe délẹ̀. Inú ìwé ìròyìn Vanguard lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ á lọ sí ìpínlẹ̀ Ògùn. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn? Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ló ti kéde rẹ̀ o ní pé àwọn yóò máa ṣe ìrúlágbára owó bíi 50,000 sí 100,000 fún àwọn ará ìlú gẹ́gẹ́ bí owó oṣooṣù lábẹ́ ohun tí wọ́n pè ní Renewed Hope World Development Program. Gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde eléyìí níbi tí wọ́n ti ṣe aṣọ lójú kinní kan ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn ní ìlú Ìkẹ́nnẹ́, lọ́jọ́ Ẹtì Friday ní ilé ìjọsìn Anglican, Saviour Anglican Church ní ìlú Ìkẹ́nnẹ́ ni wọ́n ti kéde eléyìí o. Ní gómìnà Dàpọ̀ Abíọ́dún ti sọ dímọ̀ pé ìgbésẹ̀ yìí yóò jẹ́ kí àwọn ènìyàn kan rí àánú gbà àti wípé àwọn fẹ́ fi eléyìí ṣe ìrànlọ́wọ́ fún àwọn ará ìlú káàkiri ìpínlẹ̀ Ògùn láàrin ọdún tí ń bọ̀. Ó ní ìṣèjọba rẹ̀ ló sì fi ara jìn nípa ti àkọmọ̀nà, ìyẹn Renewed Hope, àti àwọn àǹfààní tó sodo síbẹ̀ nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fẹ́ fi ṣe eléyìí fún àwọn ará ìlú. Bẹ́ẹ̀ ló sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ni yóò mú ọ̀rọ̀ ojú ọ̀nà Ṣàgámù Ọ̀dẹ́lẹ́mọ, àwọn yóò mú lókùnkúndùn láti rí i pé wọ́n parí rẹ̀ ní kíákíá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní ilé ìjọsìn náà ní àná. Ẹ wo, ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn The Nation lẹ́ ò ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, ká wá mú àwọn ìròyìn tó kù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ pé kalẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà làgúnmọ́wọ́.
Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ ló lè ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ jẹ́ ká fi tiwa náà gbé tiyín lárugẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ ní kẹ́yìn gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Ó yá, ẹ jẹ́ ń tẹ̀ sí ọwọ́ iwájú nípa ti ìròyìn tí mo ti ń bá bọ̀. Ẹ wá gbọ́ ohun tí àwọn ọba aládé kan ṣe o fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní gbogbo àwọn ọba aládé ní ìpínlẹ̀ Kwara, lápá àríwá ìpínlẹ̀ Kwara, ni wọ́n ti fi èròǹgbà wọn hàn, ìyẹn èròǹgbà ìdúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak àti gbogbo àwọn èèyàn nínú ẹgbẹ́ òṣèlú APC fún àtìlẹ́yìn tí wọ́n ń ṣe fún ẹ̀ka ti ọ̀dọ́ wọn láti rí pé àwọn pèsè gómìnà tó kàn ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí ọba aládé kan láàrin àwọn ọba aládé yìí ṣe ti sọ di mímọ̀, gẹ́gẹ́ bí ó ṣe fi ọ̀rọ̀ náà léde, ó ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ohun tí àwọn kò ní gbàgbé nínú ìtàn ìwé ti ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ti fi hàn wípé wọn rò ó lé apá kan, wọn kò dá apá kan sí, pé irú eléyìí yóò tún fún àwọn ènìyàn ní àǹfààní àti ìrètí nípa ti ètò òṣèlú ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí àwọn ọba aládé yìí ṣe ti wá kọrin yìí fún ẹni tí ń ṣe gómìnà Abdulrahman Abdulrazak fún àwọn ọ̀rọ̀ àti ìfarajìn rẹ̀, tí wọ́n sì sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ni yóò ti ń tẹ̀síwájú láti máa bomirin ìṣọ̀kan, àlàáfíà àti ìdàgbàsókè káàkiri ìpínlẹ̀ Kwara. Àwọn ọba aládé yìí dúpẹ́ o lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ wípé wọ́n gbọ́ ohun tí àwọn ará ìlú ń sọ láti tètè bá wọn wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ipò agbára. Gẹ́gẹ́ bí ó ṣe ti wá kàn wọ́n báyìí ni wọ́n fi ń dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gómìnà ìpínlẹ̀ Kwara. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ á lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Bó ṣe ń lọ rèé o ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn agbésùmọ̀mí wọ̀nyí tí wọ́n jí àwọn èèyàn gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀sìn ilé Yàmọ́tà àti Aláùsá ní ìjọba Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti kàn sí àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn. Wọn ò kàn sí àwọn mọ̀lẹ́bí o, ìjọba gangan ni wọ́n kàn sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn kò fẹ́ bá ẹnikẹ́ni yàtọ̀ sí ìjọba gómìnà ẹni tí ń ṣe onímọ̀ ẹ̀rọ sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú nǹkan tí àwọn aráabí yìí ń béèrè fún òun ni wọn kò tí ì jẹ́ kí ẹnikẹ́ni kó mọ̀, kó má bàa di wípé ó di tán náà fọ́ká. Ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ ètò ààbò, Àbáyọ̀mí Fágbèrò, ni ó sọ nǹkan kan tí ó sì panumọ́ lórí àwọn nǹkan kan tó sọ di mímọ̀ pé òun kò lè sọ nǹkan kan lásìkò yìí, àti wípé àwọn ọ̀rọ̀ kan lọ lábẹ́lẹ̀, tó bá jẹ́ òtítọ́ àbí òtítọ́, àwọn yóò ṣe kí ni, àwọn yóò fi léde. Ní pé ní báyìí ó ti di ọjọ́ 8 tí àwọn aráabí ti lò ní ìgbèkùn àwọn aráabí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ti sọ̀rọ̀ o, wọ́n ti ní gómìnà gangan làwọn fẹ́, ìṣèjọba gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni àwọn fẹ́ bá sọ̀rọ̀. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, John Káyọ̀dé Fáyẹ̀mí, ló ti ṣe ìdárò ọba aládé kan, His Royal Majesty Ọba Adébánjí Ajíbádé Alábí Àfúntadé Kínní, Aláwẹ̀ ti Ìlàwẹ̀ Èkìtì, ni ó ti jáde kúrò láyé. Nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn ní gómìnà àná Fáyẹmí ti bá àwọn mọ̀lẹ́bí ọba náà kẹ́dùn àti àwọn èèyàn ìpínlẹ̀ Èkìtì wípé a ikú ọba aládé yìí ó dùn wá púpọ̀ púpọ̀ ní ìpínlẹ̀ Èkìtì, tí wọ́n sì ṣe àpèjúwe ọba aládé yìí gẹ́gẹ́ bí ẹni tí ó dá púpọ̀, àdánù ńlá fún ìpínlẹ̀ Èkìtì. Bákan náà ní Fáyẹmí ṣe sọ ọ́ dímọ̀ pé ẹ wò ó, àwọn ohun mèremère tí ọba aládé yìí ti mú wá sí Ìlàwẹ̀ Èkìtì nípa ti ìdàgbàsókè ìṣọ̀kan láàrin àwọn ènìyàn, eléyìí kò ní jẹ́ ohun ìgbàgbé o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, ọ̀pọ̀ nǹkan ní ọba aládé yìí ṣe àṣeyọrí ẹ̀ kó tó di wípé ó jáde kúrò láyé. Ó farajìn fún ọdún 25 ní orílẹ̀-èdè Nàìjíríà nípínlẹ̀ Èkìtì láti rí pé òun mú àwọn nǹkan bíi ìdàgbàsókè wá sí ìpínlẹ̀ Èkìtì kó tó di pé ọba aládé yìí jáde kúrò láyé. Wọ́n ní kódà ọba aládé yìí jẹ́ olórí àwọn ọba ní ìpínlẹ̀ Èkìtì láàrin ọdún 2019 sí 2020.
Ìyẹn lásìkò tí gómìnà Fáyẹmí wà ní ipò. Eléyìí ló ti jẹ́ kí ọba yìí mọ nǹkan tí ó mọ̀ wípé ó ń bá àwọn ará ìlú fúnra, ó sì ṣe dáadáa gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ìdàgbàsókè lóríṣiríṣi, ìbádòwòpọ̀, mímú ọ̀rọ̀ àwọn ará ìlú lókùnkúndùn, àwọn ìlànà rere ní kábíyèsí yìí fi lélẹ̀ kó tó di wípé ó jáde kúrò láyé. Ẹ wò ó, kí Ọlọ́run jẹ́ kábíyèsí sí afẹ́fẹ́ rere. Kábíyèsí ti wàjà ó, kábíyèsí ní ìpínlẹ̀ Èkìtì wọ́n ti wàjà. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já lọ síbi tí ọwọ́ ti bá o ẹni tí ń ṣe olùkọ́ ẹni 30 ọdún Nathaniel Bayegun ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bà látàrí kó ṣekú pa ọmọ ọdún 24 tó fẹ́ jókòó ṣe ètò ìdánwò WAEC, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Florence, akẹ́kọ̀ọ́ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní eléyìí ni ó jẹyọ láti iléeṣẹ́ ọlọ́pàá lọ́jọ́ Ẹtì Friday àná, níbi tí wọ́n sọ ọdún mọ́ pé ẹni yìí ló fi ọgbọ́n tan ọmọdébìnrin yìí lọ sí ojú ikú rẹ̀ látàrí pé òun fẹ́ máa kọ́ ní àwọn ètò ẹ̀kọ́ kan ní ìpalẹ̀mọ́ ètò ìdánwò WAEC. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi kún pé Báyégún yìí ó tún wá dọ́gbọ́n lọ sọ wípé òun yóò gba owó lọ́wọ́ àwọn òbí ẹni yìí ó tó lẹ́yìn tó ti ṣekú pa, ó gba ₦500,000 ní ọwọ́ àwọn mọ̀lẹ́bí ẹni yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló pè fún iṣẹ́ ìwádìí kó tó di wípé ọwọ́ bá ẹni Báyégún yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé wọ́n tú ń bá débi tó sọ òkú ọmọdébìnrin yìí sí nínú odò kan ní agbègbè Ògìjò lẹ́yìn tí ó gbà wípé ọmọ yìí ti kú. Òun fúnra rẹ̀ ló jẹ́wọ́ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí o lásìkò tí ó ṣe àlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní kódà ó súnmọ́ ẹni tí ó jẹ́ olóògbé yìí ni ó fi fi inú tán. Ẹ wo, lóríṣiríṣi ni wọ́n sọ pé arákùnrin yìí sọ. Ní báyìí ọwọ́ ti bá o, àfúrásì yìí sì ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ a máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ti gbọ́ ohun tí ààrẹ Donald Trump àti ìṣèjọba rẹ̀ pa á láṣẹ bí ọ̀rọ̀ ìkìlọ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn tí ọ̀rọ̀ kàn. Ẹ lọ sí ìlú yín o, kí ẹ lọ fi orúkọ sílẹ̀ fún ohun tá a pè ní green passport. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, àwọn alákòóso mẹ́ta ni wọ́n máa kọ̀wé fipò sílẹ̀ nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n dẹ̀ fìdí rẹmi: Alkali, Tuga àti Adélábù. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ìròyìn kan ti sọ di mímọ̀ wípé wọn ò fún àwọn ADC láàyè láti wá bí El-Rufai o. Àjọ ICPC ló ń ṣe eléyìí. Kí lè rí sí ìgbésẹ̀ àwọn aráabí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Wọ́n ní nǹkan tó ń ṣe pẹ̀lú àṣìlò oògùn àti wíwa ìkùsà lọ́nà àìtọ́ òun ló fa ìwà ọ̀dàlúrú níbo ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé lóòótọ́ ni? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Nínú ìròyìn ayọ̀ lélẹ́yìí á jẹ́ fún àwọn ará ìlú ìpínlẹ̀ Ògùn ìpè gómìnà ti sọ dímọ̀ pé wọ́n fẹ́ máa ṣe ìrànlọ́wọ́ owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ fún àwọn ènìyàn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ṣe máa fún wọn lóṣooṣù. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, àwọn ọba ládéládé ní apá ìpínlẹ̀ Kwara ni wọ́n ti gbóṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gómìnà wọn pé wọ́n jẹ́ kí àǹfààní kan àwọn náà láti pèsè gómìnà. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn agbésùmọ̀mí ti lá wọn, wọ́n ti yànnàná àwọn nǹkan tí wọ́n fẹ́. Àwọn ní gómìnà gangan ló fẹ́ bá sọ̀rọ̀. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Nípínlẹ̀ Èkìtì, ọba wàjà o, ọba ti wàjà. Ọba Ìlàwẹ́ ti ìlú Ìlàwẹ́ Èkìtì, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti lọ bá àwọn bàbá ńlá wọn. Èyí ló fà á tí Fáyẹmí fi ń dárò rẹ̀. Ẹ fi ránṣẹ́ ohun tẹ́yin náà bá rí sí ọ̀rọ̀ yẹn sábẹ́ comment section wa. Tíṣà olùkọ́ tí ó pa ẹni tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ tó fẹ́ jókòó ṣe ètò ìdánwò WAEC, ó mà pa á. Ẹ wò, wọ́n ti mú, ó ti wà lágọ̀ọ́ ọlọ́pàá. Kí lẹ rí sí gbogbo àwọn ìròyìn yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá. Ọdún ní mí, mi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí o. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
Káàbọ̀ padà láti òkè lọ́hùn. Abala tá a wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjú. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ o wípé àwọn agbábọ́ọ̀lù 13, 13, ni wọ́n ti wà níbi ìpàgọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń palẹ̀mọ́ fún ìdíje Unity Cup tó fẹ́ wáyé ní ìlú London. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé Eric Chelle òun ló kọ́kọ́ léwájú fún àwọn agbábọ́ọ̀lù ti ìbílẹ̀ bíi mẹ́jọ àti àwọn àṣiṣẹ́pọ̀ rẹ̀ lọ́jọ́ Ẹtì Friday àná. Ní báyìí, wọ́n sì ti fìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti pọ̀ dáadáa níbi tí wọ́n dé sí ní ìlú London. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìgbàgbọ́ wà pé àwọn agbábọ́ọ̀lù 14 tó kù ni wọ́n yóò darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn ní alẹ́ òní. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n yóò máa ṣe ìgbáradì wọn àkọ́kọ́ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Zimbabwe ní alẹ́ òní, kó tó di wípé wọ́n kojú àwọn Zimbabwe yìí ní ọjọ́ Ìṣẹ́gun tí ń bọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Sanusi, Zaidu Sanusi, ẹni tí ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Porto. Ní ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta tí ń sọ dímọ̀ pé àwọn tí ń bá ikọ̀ agbábọ́ọ̀lù FC Porto sọ̀rọ̀ bóyá àwọn lè rí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí rà wọlé sí apá ọ̀dọ̀ tiwọn. Ọdún kan ló kù fún agbábọ́ọ̀lù yìí nínú àdéhùn rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Portugal, ṣùgbọ́n ìgbàgbọ́ wà pé tí wọ́n bá rí owó gidi, ó ṣeé ṣe kí wọ́n ta agbábọ́ọ̀lù yìí fún ẹnikẹ́ni tí ó bá tọ́ sí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ tí àwọn DR Congo. Wọ́n ní ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti fún ikọ̀ agbábọ́ọ̀lù DR Congo ní àwọn ìgbédeke tí wọ́n bá fẹ́ kópa níbi ìdíje ti ife ẹ̀yẹ àgbáyé. Wọ́n náà gbọ́dọ̀ wà nínú yàrá, wọ́n gbọ́dọ̀ wà níbì kan fún ọjọ́ 21 látàrí àwọn ewu àti máa kó àrùn Ebola tó ti jẹyọ ní ibo ní ilẹ̀ adúláwọ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àjọ orílẹ̀-èdè USA, US ni wọ́n fi tó àjọ FIFA létí àti ìjọba orílẹ̀-èdè Congo, wọ́n fi tó wọn létí bẹ́ẹ̀ wọ́ àwọn agbábọ́ọ̀lù yín bí wọ́n ṣe ń gbáradì láti máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Àwọn nǹkan tá a fẹ́ rèé o, ẹ jẹ́ kí wọ́n wà, wọ́n máa wà níbì kan fún ọjọ́ 21 tá a fi ṣàyẹ̀wò fún wọn lóríṣiríṣi, kò tá a fi lè rí wípé àrùn yìí kò ṣe kí ni kò bá wọn fínra, kí wọ́n má fi tiwọn kó bá wa ní orílẹ̀-èdè USA ní orúkọ ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ wo, wọ́n sọ o. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ó di inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Wọ́n mà ti sọ di mímọ̀ pé Arbeloa fúnra lára rẹ̀ ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ o, èmi yóò máa kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lẹ́yìn tí kò rí nǹkan kan mú bọ̀ ní sáà yìí. Trophyless ni wọ́n pe àsìkò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ní báyìí, Jose Mourinho ní gbàgbọ́ wà pé òun ni yóò máa rọ́pò rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Má gbàgbé pé Arbeloa yìí ló gbaṣẹ́ lọ́wọ́ Xabi Alonso nínú oṣù kínní kó tó di wípé ó bọ́ sẹ́nu iṣẹ́ náà, ṣùgbọ́n lásìkò yìí Mourinho ni wọ́n ń jẹ lẹ́nu, ó sì ìgbàgbọ́ sì wà pé òun náà ni yóò máa gba iṣẹ́ náà gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní àsìkò yìí. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, níbi tí Marcus Rashford ti ń sọ ọ́ dímọ̀ pé òun sì nífẹ̀ẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lórí ọ̀rọ̀ kan èyí tí ó jayọ láìpẹ́ yìí, nígbà tí ó ń dúpẹ́ lọ́wọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún òun láti lè pé òun náà lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé pẹ̀lú orílẹ̀-èdè England. Níṣẹ́ ni Marcus Rashford kò mẹ́nuba ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United o. Eléyìí ló wá fi di wípé àwọn èèyàn kan wọ́n á ń fa Marcus Rashford ní pé kò mẹ́nuba Hansi Flick, Unai Emery ti Barcelona àti Aston Villa, kí ló dé tó ṣe wá yọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United kúrò nínú àwọn ẹni wọ̀nyí? Eléyìí ló fi fa ariwo, ṣùgbọ́n ẹni tí í ṣe Marcus Rashford ó padà fi ohùn léde fún wọn pé kò rí bẹ́ẹ̀ o, òun sì nífẹ̀ẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Thomas Tuchel. Òun ni ọ̀rọ̀ ń kàn báyìí o. Ó ní òun ò bẹ̀rù, òun ò dẹ̀ fòyà rárá wípé òun ò mú àwọn agbábọ́ọ̀lù kan tí àwọn èèyàn rò pé kóun mú lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Òun kò bẹ̀rù rárá. Ẹ má gbàgbé pé àwọn orúkọ ńláńlá tí àwọn èèyàn gbàgbọ́ pé ó yẹ kó tẹ̀lé lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ní orílẹ̀-èdè United States, Mexico àti Canada, Phil Foden, Cole Palmer, Trent Alexander-Arnold, wọ́n ní àwọn eléyìí ni kò mú lọ o gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Kódà wọ́n ní Harry Maguire, Morgan Gibbs White, Luke Shaw, Thomas Tuchel, òun ni wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ pé ó ti ń fi èsì fún àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ wípé owó bẹ̀rù, kódà àwọn wà lára àwọn èèyàn tó orílẹ̀-èdè tó máa ṣeé ṣe kí wọ́n gba ife ẹ̀yẹ àgbáyé, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wo, níbẹ̀ náà láti máa fi gígùn fún ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹni tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a fi máa kọ̀tún ètò yìí wá sí ti gbọ̀nyìn. Àwa láwọn máa ṣe kan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.